Bó bá ṣe jẹ́.
Nítorí tí kò gbowó náírà lọ́wọ́ àwọn oníbàárà rẹ̀, adájọ́ ju oníṣòwò yìí sẹ́wọ̀n ọdún 5. Iwájú adájọ́ Àlùkò ilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Ìkòyí nípínlẹ̀ Èkó ni wọ́n fojú afurasí ọ̀daràn kan, Aniogo Godswill Obiajulu, oníṣòwò pàtàkì kan nílùú Èkó, àti iléeṣẹ́ rẹ̀ Ice by CW Bar. Ẹ̀sùn tí wọ́n fi kan oníṣòwò ọ̀hún àti iléeṣẹ́ rẹ̀ ni pé ó kọ̀ láti gba owó náírà lọ́wọ́ àwọn oníbàárà rẹ̀ lásìkò táwọn yẹn ra ọjà lọ́wọ́ rẹ̀. Oníṣòwò pàtàkì tó ń ta ẹ̀ṣọ́ ara bíi góòlù ní olùjẹ́jọ́ náà. Lọ́jọ́ 10 oṣù kejìlá ọdún 2024 làwọn kan lọ ra ọjà olówó iyebíye lọ́wọ́ rẹ̀. Àpapọ̀ owó góòlù tí wọ́n rà lọ́wọ́ rẹ̀ jẹ́ 10,000 dọ́là, ṣùgbọ́n èyí tí olùjẹ́jọ́ ọ̀hún ìbá fi gbowó náírà tó jẹ́ iye 10,000 dọ́là tówó ọjà náà jẹ́ lọ́wọ́ àwọn oníbàárà rẹ̀, ṣe ló takú pé láyé owó dọ́là lòun máa gbà lọ́wọ́ wọn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló sì gbé délé ẹjọ́ báyìí. Agbèfọ́ba tó fojú olùjẹ́jọ́ balẹ̀ ẹjọ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí, CC Okezie, fẹ̀sùn méjì kan olùjẹ́jọ́ níwájú adájọ́ náà. Ó ní, "Olúwa mi, ẹ̀sùn ìwà ọ̀daràn méjì ní ìjọba orílẹ̀-èdè yìí fi kan olùjẹ́jọ́. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé lọ́jọ́ 10 oṣù kejìlá ọdún 2024, láyìíká ilé-ẹjọ́ yìí, olùjẹ́jọ́ tí í ṣe oníṣòwò góòlù tó ní iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Ice by CW ta ọjà tí iye rẹ̀ jẹ́ 10,000 dọ́là fáwọn oníbàárà rẹ̀ kan, ṣùgbọ́n èyí tí ìbá fi gbowó náírà lọ́wọ́ wọn, ó takú kanlẹ̀ pé òun kò ní gbowó náírà lọ́wọ́ àwọn yẹn. Ìwà ọ̀daràn tí ìjìyà ńlá wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa ní olùjẹ́jọ́ hù yìí." Ó sì fi abala ẹsẹ̀ òfin kan gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀ níwájú adájọ́ náà. Lẹ́yìn tí wọ́n ka àwọn ẹ̀sùn ọ̀hún sí lẹ́sẹ̀ tán, olùjẹ́jọ́ lòun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun rárá. Lẹ́yìn tó sọ pé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ní agbèfọ́ba kó àwọn ẹ̀rí kan jáde, èyí tó sì fi hàn gbangba pé lóòótọ́ ni olùjẹ́jọ́ hùwà ọ̀daràn náà pẹ̀lú àwọn oníbàárà rẹ̀. Lójú ẹsẹ̀ ni agbèfọ́ba ti rọ adájọ́ pé kó ṣèdájọ́ gẹ́gẹ́ bó ṣe tọ́, nítorí pé olùjẹ́jọ́ parọ́ nílé ẹjọ́ náà. Adájọ́ ju ọkùnrin yìí àti iléeṣẹ́ rẹ̀ sẹ́wọ̀n ọdún 4 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó lórí ẹ̀sùn àkọ́kọ́ tí wọ́n fi kàn án. Adájọ́ gba béèlì rẹ̀ lórí ẹ̀sùn kejì tí wọ́n fi kàn án. Bákan náà ni adájọ́ ní kó jọ̀wọ́ góòlù tó fa wàhálà náà sílẹ̀ fún ìjọba orílẹ̀-èdè yìí. Tolúwalékè Àlí ló kàròyìn ọ̀hún sétí ìgbọ̀nyín.